Padà, ẹ̀yin aráalé láti ìgboro lọ́hùn-ún. Mo lérò pé ẹ ti rí nǹkan kan látàrí ohun tí Bùkọ́lá tó mú wá fún wa lónìí. Mo sì lérò pé ẹ gbádùn ara yín ní ìgboro lọ́hùn. Ẹ gbọ́, abala tí a fi mọ́ ká ẹsẹ̀ ètò lónìí náà ni a wà báyìí, abala bó ṣe ń lọ. Ẹ sì mọ̀ pé mo sọ síwájú lẹ́ẹ̀kan wípé àlejò wa ti wà nínú ilé agbára. Kí wá nìkan tí a mọ̀ pẹ̀kẹ́lù lónìí, òun náà ni àrùn jẹjẹrẹ. Orúkọ àlejò wa tí wọ́n mọ̀ bá wa tanná sí gbogbo ohun tó ṣókùnkùn tán sì mọ̀ sọ àwọn tí ò tiẹ̀ yé wa fún wa lónìí náà ni Dókítà Adéwọlé Stephen. Ẹ káàbọ̀ sórí ètò lónìí, àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Ṣé dáadáa lẹ wà? Àwọn mọ́mì ńkọ́?
Gbogbo wọn wà.
Tọ́ ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mú ọ̀rọ̀ tòní pé tá a bá tiẹ̀ ń sọ pé àrùn jẹjẹrẹ jẹjẹrẹ ìgàn, kí ni nǹkan tí àrùn jẹjẹrẹ jẹ́?
Ẹ ṣeun, atọ́kùn. Inú mi dùn wípé ètò àrùn jẹjẹrẹ òun la fẹ́ gbé ọwọ́ lé ní àárọ̀ ẹ̀ní. Ìdí tí mo fi dùn ni pé ó jẹ́ irú ìtọ́jú tí àwa tí àwọn òyìnbó máa ń pè ní specialize. Ìtọ́jú àwọn èèyàn tó bá ní àrùn jẹjẹrẹ, pàápàá jùlọ àwọn obìnrin tó bá ní àrùn jẹjẹrẹ, òun ni ìtọ́jú tí àwa dáwọ́lé. Ọ̀sẹ̀ tó dẹ̀ kọjá, ní pàtó ọjọ́ Ẹtì, that's Friday, ọjọ́ 4 oṣù kejì ní ọdún tí a wà yìí, òun ni wọ́n máa ń pè ní World Cancer Day.
Àyájọ́ ọjọ́ àwọn àrùn jẹjẹrẹ.
Àyájọ́ ọjọ́ Ìtọ́jú àrùn jẹjẹrẹ. Ètò tí wọ́n dẹ̀ gbé ọ̀rọ̀ ti ọdún yìí lé, òun ni pé kí á ká dínkù àlàfo tó wà láàárín àwọn tó bá ní àìsàn yẹn àti àwọn tí wọ́n ń rí àyè láti ṣe ìtọ́jú wọn. That is, close the care gap. Òun ni wọ́n fi ṣe àkọlé ẹ̀ ṣe. Tí wọ́n bá ní pé èèyàn ní àrùn jẹjẹrẹ, àwọn òyìnbó máa ń pè ní cancer. Ó jẹ́ àrùn tó jẹ́ pé ó ní àwọn ẹ̀yà kan nínú ara gbogbo wa, a máa ń pè ní cell. Òun ni ẹ̀yà tó kéré jù nínú ara ẹnikẹ́ni, ara èèyàn. Àwọn cell yẹn ní tí wọ́n bá ń ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe, ó ní ibi tí wọ́n lè pọ̀ dé, ó ní bí wọ́n ṣe ń pọ̀ sí, ó dẹ̀ ní nǹkan tá a fi máa ń dènà de pípọ̀ jù wọn nínú ara kálukú. Àmọ́ ó máa ń ṣe èèyàn láàánú wípé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé bóyá tàfọwọ́fà ni àbí bóyá tabínibí ni, torí ó láwọn èèyàn tó jẹ́ pé ó ní bó ṣe bí wọn tó jẹ́ pé problem, àwọn ìṣòro yẹn ti wà pẹ̀lú wọn látọjọ́ tí wọ́n ti bí wọn. Àwọn míì dẹ̀ rèé, àfọwọ́fà ní gbogbo ẹ̀ náà la máa tanná sí, tó jẹ́ pé àwọn ẹ̀yà ara yẹn wọ́n á wá bẹ̀rẹ̀ sí í pọ̀ sí i. Tí wọ́n dẹ̀ ṣe ń pọ̀, kò wá ní sí ọ̀nà àti dá pípọ̀ sí yẹn dúró mọ́. Ó dẹ̀ níbi tí wọ́n bá pọ̀ sí, tí ó bá yẹ pé àwọn ẹ̀yà yẹn 100 ló yẹ kó wà ńbẹ̀, tó jẹ́ pé 1,000 ló wà ńbẹ̀, kò ní fún àwọn ẹ̀yà tó tún súnmọ́ wọn, kò ní fún wọn láyè mọ́. Oúnjẹ tó yẹ kí àwọn ẹ̀yà tó wà láyé àyípo wọn yẹn tó yẹ kí wọ́n lò láti lè dàgbà, láti lè ṣe bí ó ṣe yẹ kí wọ́n ṣe, àwọn ẹ̀yà tí wọ́n kàn ń pọ̀ sí láì ní ìdádúró yẹn, wọ́n á máa gbaṣẹ́ yẹn ṣe. Tọ́n bá dẹ̀ ti ń gbaṣẹ́ yẹn ṣe, ẹlòmíì tó bá ti ní àrùn jẹjẹrẹ á ṣàkíyèsí pé tó bá jẹ́ pé ní inú ni àrùn yẹn wà, inú á bẹ̀rẹ̀ sí í tóbi. Tó bá jẹ́ ní ọpọlọ ni, ẹnìyẹn á bẹ̀rẹ̀ sí í ní ẹ̀fọ́rí, ojú á máa ró, ara á máa ró, ẹnìyẹn lè má ríran dáadáa, ó lè má gbọ́ràn, ó tẹ̀ lè jẹ́ pé á dákú. Tó bá jẹ́ pé inú ẹran ló wà, àwọn ẹ bá jẹ́ pé inú ẹran apá ló wà, torí kò sí ara, kò sí ẹ̀yà ara tí àrùn jẹjẹrẹ ò lè sí. Bá a ṣàbáwọn òyìnbó ṣe ń sọ, cancer can be anywhere. Kò sí ibi tí ò lè ní àrùn jẹjẹrẹ, débi pé àwọ̀ ara wa gan, a máa ń pè nǹkan ní skin cancer. Ó ní nǹkan tó ń fà á. Àìbáyé pẹ̀lú even gbogbo bí àwọn tí èèyàn ti ń bímọ, a máa ń pè nǹkan ní cancer of the cervix, à ń pè nǹkan ní cancer of the womb, àrùn jẹjẹrẹ ilé ọmọ, àrùn jẹjẹrẹ ilé ẹyin, cancer of the ovary wà, àrùn jẹjẹrẹ ìfun, cancer of the colon, Cancer of the intestine, kò síbi tí àrùn jẹjẹrẹ tí kò lè sí.
Àrùn jẹjẹrẹ yìí á tiẹ̀ tó bí ọ̀nà mélòó ló pín sí?
Tá bá ní ká máa ka iye àrùn jẹjẹrẹ tó wà tí àwọn òyìnbó ti ṣe ìdámọ̀, á fẹ́ tó bí 20,000. Ó tiẹ̀ máa ju bẹ́ẹ̀ lọ, nítorí wípé iye àrùn jẹjẹrẹ tó wà níbi ilé ọmọ obìnrin lásán ó ju 600 lọ.
Tọ́.
Nítorí náà, tá a bá máa fi wá wo gbogbo àwọn ìyókù, tegungun wà, tẹ̀jẹ̀ wà, tómi tó wà nínú ara wà, tí iṣan wà, tí egungun wà, tí ẹran wà, tọpọlọ wà, tójú wà, tahọ́n, ahọ́n náà lè ní àrùn jẹjẹrẹ, eyín, àbẹ̀tẹ́lẹ̀ eyín tá a máa ń pè ní gum, wọ́n máa ń ní àrùn jẹjẹrẹ ní cancer of the gum wà.
Èrìgì.
Èrìgì ó lè ní cancer. Ibi tá a ti nǹkan tó ń ṣe itọ́, a máa ń pè ní salivary gland, ó lè ní cancer. Ọ̀nà ọ̀fun ó lè ní cancer, cancer of the throat. Ó dẹ̀ kò dẹ̀ sílẹ̀ tí ó lè pààyàn.
Tọ́.
Ẹ wá mẹ́nu lé
Olúgbénga, mo tiẹ̀ bínú ẹ ní ìtẹ́tí sọ síwájú lẹ́ẹ̀kan, mo rí pé ọ̀rọ̀ yẹn ti jẹ jáde bíi ẹ̀ẹ̀mejì. Ẹ sọ ní ìsìn wípé bíi àrùn jẹjẹrẹ tó máa ń wà níbi ilé ọmọ pé ó tiẹ̀ máa ń tó bíi 100.
6.
Ẹ̀hẹ́n, ẹ tún wá sọ síwájú tẹ́lẹ̀ wípé ẹ nígbà tẹ́ kọ́kọ́ fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ àrùn jẹjẹrẹ, ẹ dárúkọ obìnrin. Òun lèmi fi wá fẹ́ béèrè pé ṣé àrùn jẹjẹrẹ ṣó ní pé bóyá bó ṣe ń mú ọkùnrin ó yàtọ̀ sí bí ó ṣe ń mú tóbìnrin, àbí wípé tá a bá ní ká wò ó táwọn olóyìnbó ń pè ní ratio, ṣé ti obìnrin pọ̀ ju tọkùnrin ni àbí tọkùnrin ló pọ̀ ju tóbìnrin?
Mo gbádùn ìbéèrè tí ẹ béèrè yìí. Tó bá jẹ́ ní àwọn ẹ̀yà ara mìíràn tó jẹ́ pé àtọkùnrin àtobìnrin ló ní, ó ní àwọn ilé tí tó jẹ́ pé ó pọ̀ lára obìnrin ju ọkùnrin lọ. Ó dẹ̀ ní eléyìí tó jẹ́ pé ó pọ̀ lára ọkùnrin ju obìnrin lọ. Ó dẹ̀ tún wá tá bá ní ká máa sọ òkè àwọn àrùn jẹjẹrẹ ilé ọmọ, ọkùnrin ò kí ń nílé ọmọ, àwọn àrùn jẹjẹrẹ ti ilé ọmọ, obìnrin nìkan ló máa ní, but ọkùnrin náà ní tiẹ̀. Bí obìnrin ṣe ní womb tá à ń pè nílé ọmọ ni ọkùnrin ní nǹkan tá a máa ń pè ní prostate. So prostate cancer, ọkùnrin á ní, obìnrin ò lè ní. Ó dẹ̀ ó ṣe pàtàkì kí n mẹ́nu bà wípé tá a bá máa wo àwọn irú àrùn jẹjẹrẹ tó wọ́pọ̀ jù, àrùn jẹjẹrẹ mẹ́rin tó wọ́pọ̀ jù, èyí tó wọ́pọ̀ pátápátá tá a rírú ẹ̀ rí, òun ni àrùn jẹjẹrẹ tá a máa ń pè ní cancer of the breast. Ibi ọmú.
Tóbìnrin ló máa ń wà.
Obìnrin lọ́mú, ọkùnrin náà ní ọmú. Ó kàn jẹ́ wípé ọmú obìnrin máa ń dàgbà dáadáa láti lè ṣètọ́jú ọkùnrin lọ, àmọ́ ọkùnrin náà ní cancer of the breast. Bí obìnrin náà dẹ̀ ṣe ń ní cancer of the breast lọkùnrin ní cancer of the breast. Lẹ́yìn àìsàn jẹjẹrẹ, àrùn jẹjẹrẹ ti ilé ọmú, èyí tó tún wọ́pọ̀ tẹ̀lé òun ni àrùn jẹjẹrẹ fùkù tá a máa ń pè ní cancer of the lungs. Òun ló tẹ̀lé ti tọmú, cancer of the lungs. Ẹ lè má tí ì rí ẹni tó ní rí, àmọ́ àwa tá a jẹ́ oníṣègùn, àwa tá a jẹ́ oníṣègùn, a máa ń rí dáadáa, pàápàá jùlọ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa ló ń mu sìgá. Bí wọ́n ṣe ń mu sìgá ni wọ́n ń fa oríṣiríṣi nǹkan tó jọ bí èéfín olórúkọ oríṣiríṣi. Àwọn kan ń pè kan ní ṣíṣà, kínní kan oríṣi, gbogbo kò sílẹ̀ tí ò ní ewu tiẹ̀.
Ẹ jẹ́ kí n sáré yàbàrá fún ọ̀rọ̀ ṣíṣà tí ẹ mẹ́nubà, torí tọ́pọ̀lọpọ̀ bá máa sọ, àgàgà àwọn obìnrin tí wọ́n bá sọ, wọ́n ní wípé ṣíṣà ó yàtọ̀ sí sìgá, ó yàtọ̀ sí pé bóyá wọ́n ń fa igbó, wípé ṣíṣà pé ẹlòmíì àti ẹ̀ ní flavour, wípé òórùn nìkan ni wọ́n fà. Mo fẹ́ kẹ́ bá wa yànnà náà yẹn náà kí àwọn aráalé lè mọ̀.
Àwọn Yorùbá wọ́n máa ń fi ọgbọ́n pa òwe kan wípé à ń sọ wípé èèyàn wà nínú èéfín, ó ń sọ wípé dòdò lòun ń dín. Dòdò tó ń dín kì í ṣe èéfín ló ń pè jáde ni. Àti ṣíṣà o àti eléyìí tí ò ṣíṣà, Pàápàá jùlọ pé èèyàn bá ṣe ń fa nǹkan tó bá ní èéfín sínú, ó léwu. Òun la fi máa ń sọ fún àwọn tó ń ṣe ibi yàrá ìsóúnjẹ táwọn òyìnbó ń pè ní kitchen pé wọ́n gbọ́dọ̀ ṣe àyè fún kí èéfín kó lè kúrò nínú Ibi tí wọ́n ti ń dáná.
ibi tí wọ́n ti ń dáná.
Kò sí ibi tí tó máa ń pè ní modern kitchen, ibi yàrá ìdáná ìgbàlódé tí wọn kì í ṣe àyè ibi tí èéfín á ti jáde.
Ìgbàlódé.
Ìdí dẹ̀ ni pé ó ní èéfín kò, I mean, kò sí èéfín tí ò fa ewu sí fùkù èèyàn. Àtàwọn tó ń gbé sìgá sọ ẹnu tí wọ́n ń fà á, àtàwọn tó jọ ń bá wọn jókòó tó jọ ń rẹ́rìn-ín, gbogbo wọn ni wọ́n ṣe lè ní àìsàn jẹjẹrẹ fùkù. Ó ní nǹkan tá a máa ń pè ní passive smoking. Àwọn tó ń fa sìgá, àwọn gan-an àyè pé kí wọ́n ní àrùn jẹjẹrẹ fùkù díẹ̀ ló fi ju ti àwọn tó kọ̀ rọra dúró sẹ́gbẹ̀ẹ́ àwọn tó ń fà á, Tó kàn ń fà á sínú.
fa èéfín ọ̀hún símú.
Torí ẹni tó bá ń fúnra ẹ̀ ń fà á sínú, á fi tìkára ẹ̀ á fà á sí, á ṣe síta. Àmọ́ àwọn tó kọ̀ jókòó, tó kọ̀ ń rẹ́rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn tó ń fà á tiwẹ̀ gbogbo ẹ̀ ló kàn ń dúró, ń wọnú tó ń dúró sínú.
Àwọn kàn máa fa gbogbo ẹ̀ wọnú ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn tó bá ń gbé agbègbè tó jẹ́ pé ẹ̀ẹ̀mẹ̀wá ni wọ́n ń dáná igi, àtàwọn tó jẹ́ pé ẹ̀ẹ̀mẹ̀wá ni àwọn ọkọ̀ ńláńlá, àwọn ọkọ̀ tírélà tó bá ń ṣe èéfín wọn tó ń da èéfín lẹ̀.
Tó máa ń da
Ó láwọn ìlú tó máa ń pè ní industrialized nation, bírú àwọn ìlú China for example, wọ́n tiẹ̀ ti gbé igi lé pé kéèyàn máa wa ọkọ̀ ńlá tó ń yọ èéfín. Tó bá ní ọkọ̀, tó bá fẹ́ warú ọkọ̀ nírú ìlú yẹn, tó bá ti ń yọ èéfín, wọ́n á mú ẹni, torí wọ́n mọ̀ pé téèyàn bá ṣọ́ra, àìsàn jẹjẹrẹ fùkù òun ni àwọn tó wà ńbẹ̀ yẹn fi ń ṣeré nìyẹn.
Ìpalára ló ń ṣe. Èèyàn fi ń ṣeré.
So, irú nǹkan báyẹn ó fa kí àìsàn jẹjẹrẹ fùkù kó wọ́pọ̀ gan. Òun ló tẹ̀lé àìsàn jẹjẹrẹ tọmú. Lẹ́yìn tí ìyẹn, òun ni ti eléyìí táwọn òyìnbó máa ń pè ní cancer of the prostate. Òun ni ti ibi ẹ̀gbẹ́ ó wà lá prostate, inú ọkùnrin ló máa ń wà. Ó wà ní abẹ́ ibi ilé ìtọ̀. Òun àti ibi ilé ìtọ̀, wọ́n ní iṣẹ́ tán jọ ń ṣe. Ó kàn yẹ pé prostate tún ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀dá ọkùnrin. Ibẹ̀ máa ń ní cancer, ó dẹ̀ wọ́pọ̀ gidigidi. Tẹ́ bá máa fi ka ọkùnrin tó ti ju 60 ọdún lọ, tán ti ń súnmọ́ 70, tẹ́ bá máa fi ka bí 10 wọn, bóyá mẹ́rin sí márùn-ún á ní àìsàn jẹjẹrẹ tó máa ń pè ní prostate cancer. So, ìyẹn náà tún wọ́pọ̀ gan. Ká tó wá ṣẹ̀ṣẹ̀ wá sọ nípa àìsàn jẹjẹrẹ tó wà nínú ìfun tá a máa ń pè ní colon cancer or colorectal cancer, ìyẹn náà tún wọ́pọ̀, ó tẹ̀lé ti prostate. Lẹ́yìn ìyẹn la ṣẹ̀ṣẹ̀ wá sọ nípa àìsàn jẹjẹrẹ tó wà ní ẹnu ilé ọmọ tí àwọn òyìnbó máa ń pè ní cancer of the cervix. Àwọn márùn-ún tí mo mẹ́nu bà yìí, àwọn ló wọ́pọ̀ jù. Ó ṣàṣàlẹ̀ máa lọ sí ilé ìwòsàn tó tóbi tí wọ́n ní ju bẹ́ẹ̀dì 100 lọ, tẹ́ ẹ̀ ní rí tó èèyàn bíi mẹ́rin sí márùn-ún tí wọ́n dá dúró nítorí àìsàn jẹjẹrẹ ìkọ̀ọ̀kan nínú àwọn eléyìí tí mo dárúkọ yìí.
Tẹ́ ẹ dárúkọ yìí. Ẹ jẹ́ ká wá mú ní díẹ̀díẹ̀, Olúgbénga mọ̀bínú, látàrí pé bẹ́ẹ̀ ṣe tó láti òkè wálẹ̀. Tá bá ní ká wò, obìnrin lèmi náà, kí n kọ́kọ́ mú títí tàwa obìnrin. Ńgbà tẹ́ kọ́kọ́ sọ ẹ ní àkọ́kọ́ ni pé jẹjẹrẹ ti ọmú. Kí ni nǹkan tó máa ń fa jẹjẹrẹ ọmú yìí gan?
Ẹ ṣeun, atọ́kùn. Àìsàn jẹjẹrẹ tí ọmú ta máa ń pè ní cancer of the breast, lákọ̀ọ́kọ́, ó jẹ́ àìsàn jẹjẹrẹ tó jẹ́ pé ó máa ń bá ìdílé wá. Tí èèyàn bá rí ìdílé tó jẹ́ pé a ti rí obìnrin tí àìsàn jẹjẹrẹ ọmú parí, tí obìnrin yẹn tó bá bímọ, gbogbo àwọn obìnrin tẹ́ni yẹn bá bí, ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo wọn náà ló máa ní àìsàn jẹjẹrẹ ti ọmú. Ìtorí náà, tí a bá ní obìnrin tó jẹ́ pé nídìílé wọn o, ẹni tó ti kú nípasẹ̀ àìsàn jẹjẹrẹ ọmú wà, Gbogbo àwọn obìnrin tó bá wà ńbẹ̀ tán bá ó pa dandan, a máa ń fún wọn nímọ̀ràn, a máa ń gbà wọ́n nímọ̀ràn wípé láràárọ̀ kí wọ́n máa fi ọwọ́ tẹ ọmú wọn wò, kí wọ́n máa yẹ̀ wò. Tán bá rí nǹkan kan tó bá ta kókó sí ibikíbi nínú ọmú wọn, kí wọ́n sáré ní wàràǹṣeṣà, kí wọ́n lọ sí ilé ìwòsàn, kí wọ́n lọ jẹ́ kí àwọn dókítà tó wà nílé ìwòsàn yẹn kí wọ́n bá wọn yẹ̀ wò. Tó bá dẹ̀ ṣeé ṣe, kí wọ́n bá wọn yọ ọ́, kí wọ́n dẹ̀ lọ ṣe àyẹ̀wò ẹ̀ ní abẹ́ àwòrán tá a máa ń pè ní microscope, ká lè mọ̀ kó má lọ jẹ́ pé àìsàn jẹjẹrẹ yẹn ló fẹ́ bẹ̀rẹ̀ sí í gbé orí ní inú obìnrin náà. Ìyẹn jẹ́ àkọ́kọ́. A tún wá ṣe àkíyèsí wípé ó ní àwọn àṣà kọ̀ọ̀kan tí àwọn obìnrin máa ń ṣe tó jẹ́ wípé ó tún máa ń mú kí àìsàn jẹjẹrẹ ti ọmú kó gbérí sí i. Ara ẹ̀ ní nǹkan tí mo sọ fún wọn, mo sọ lẹ́ẹ̀kan pé kéèyàn máa lóun ń fa sìgá, kó máa fa ṣíṣà, kó máa fa oríṣiríṣi sínú. Àwọn èéfín yẹn náà ó ní ipa tó máa ń kó ní fífa àìsàn jẹjẹrẹ ti ọmú. Yàtọ̀ síyẹn, àwọn oúnjẹ kan tún wà tó jẹ́ pé tí wọ́n bá ń jẹ ẹ́ jù, àwọn òyìnbó ti wò ó wípé ó ṣeé ṣe kí irú oúnjẹ yẹn kó tún fa àìsàn jẹjẹrẹ ti ọmú. Ara irú oúnjẹ yẹn ni àwọn oúnjẹ tó jẹ́ pé wọ́n kọ̀ lọ sí ibì kan, oúnjẹ tí wọ́n ti dé mọ́nú agolo. Àwọn tó máa ń pè, tó òyìnbó máa ń pè ní canned food. Ó ní àwọn nǹkan tí wọ́n fi ń tọ́jú oúnjẹ yẹn nínú agolo yẹn kó má bàa bàjẹ́. Ó ní oríṣiríṣi àwọn nǹkan báyẹn, wọ́n pín sí ọ̀nà oríṣiríṣi bíi 6 sí 7. Àwọn oúnjẹ inú agolo ìgbàlódé, wọ́n ti ń gbìyànjú láti yọrú àwọn kinní yẹn kúrò, àmọ́ kì í ṣe gbogbo wọn ló ti yọ kúrò. Ìmíì gan ò yọ, wọ́n á láwọn ti yọ. So ó láwọn irú oúnjẹ báyẹn, ó ní àwọn nǹkan tó wà nínú wọn náà tó máa ń fa àìsàn jẹjẹrẹ ti ọmú.
Ṣé tí àìsàn yìí bá ti di pé tiẹ̀ ti wọ ara ẹni yẹn gan tí ó tètè ké sí dókítà rẹ̀, ó lè gba ẹ̀mí irú ẹni bẹ́ẹ̀?
Nǹkan tí màá sọ nípa ìyẹn ni pé ṣe rí àìsàn jẹjẹrẹ, ẹnikẹ́ni tó bá ní àìsàn jẹjẹrẹ, ó kọ̀ dàbí ẹni tó bá ní àìsàn èyí ò bá wù kó jẹ́, kò bá jẹ́ ibà. Téèyàn bá ṣẹ̀ṣẹ̀ ní àìsàn, tó bá tètè lọ sí ilé ìwòsàn, ìtọ́jú irú àìsàn yẹn ó máa ń yá, ó dẹ̀ máa ń pé. Àmọ́ téèyàn bá ti jẹ́ kí àìsàn yẹn wọ̀yàn lára, pàápàá jùlọ àìsàn jẹjẹrẹ, a máa ń pe àwọn kan ní late disease or advanced disease. Téèyàn bá ti ní advanced cancer, ikú yá nìyẹn, kò sí nǹkan téèyàn lè ṣe àfi tọ́lọ́run bá dáwọ́ lérú Irú èèyàn bẹ́ẹ̀.
èèyàn bẹ́ẹ̀.
Àmọ́ tó bá ti jẹ́ pé ẹni yẹn ti jẹ́ kó pẹ́, ó dẹ̀ wá ṣe wá ní àánú wípé pàápàá jùlọ nírú ilẹ̀ adúláwọ̀, a kì í ka nǹkan sí. Ẹlòmíì á ní kókó kan á ta sọ́yàn ẹlòmíì sínú ọmú ẹlòmíì, ó lè kọ́kọ́ ní à òun ò fẹ́ kí dókítà rí bí ọyàn òun ṣe rí, bíi pé ọyàn yẹn jẹ́rù nǹkan tó ń bàyàn lẹ́rù. Á lóun ò fẹ́ kí dókítà rí o, àrùn dókítà gbọ́dọ̀ rí bí ọyàn mi ṣe rí, bóyá ó lè lọ́ọ́ máa sọ ń gbòòrò. Àwa dẹ̀ rèé, iṣẹ́ dókítà táwa ń ṣe, ó ti ní a máa ń pe kinní kan ní oath tá a máa ti ń jẹ́jẹ́ sí pé nǹkan tán bá bá mi sọ nínú consulting room, inú mi ló máa gbé ọjọ́ tí màá kú. Ẹ lè ẹ bá gbọ́ lẹ́nu mi nǹkan tèmi àti anybody bá sọ níta pé nǹkan tẹ́ni sọ rèé, ẹ máa ṣe mọ̀ pé ní báyìí ó ní nǹkan báyìí. Ẹ lè ẹ bá gbọ́ lẹ́nu dókítà gidi, àfàwọn dókítà abẹ́lé, àwọn dókítà tá a máa ń pè ní quack nìkan ló lè sọrú nǹkan báyẹn, nítorí pé a ti jẹ́jẹ́ sí ọ̀rọ̀ pé a gbọ́dọ̀ sọ nǹkan tá a bá rí, a dẹ̀ gbọ́dọ̀ sọ nǹkan tí wọ́n bá sọ fún wa.
Ó gbọ́dọ̀ wà láàrin àtẹ̀yìn àti ẹni ọ̀hún.
Ó wà láàrin àwa àtẹni yẹn àtọlọ́hun.
Tó ó fi jẹ́ ẹnì kẹta Olúgbénga kó tó di wípé ó béèrè ìbéèrè rẹ̀.
Ní ẹ̀ẹ̀kan.
Ẹ̀yin aráalé, òun náà nìyẹn ti gbọ́ tí àti yànnàná ní àtàárọ̀, ṣùgbọ́n mo máa ń sọ wípé kò ní dáa kí ìtọ́ gbẹ lẹ́nu, kó tí ì tán o, a ṣe ń padà bọ̀, ẹ má yí kúrò ńbẹ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire, ní ìkànnì Kaftan Television Yorùbá náà ni ẹ wà. Abala bó ṣe ń lọ náà sì ni a wà tá a ti ń mẹ́nu bà ọ̀rọ̀ tí a pe àkórí rẹ̀ ní àrùn jẹjẹrẹ, tí àlejò wa Dókítà Adéwọlé ti ń bá wa yànnàná rẹ̀ ní àtàárọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé a lọ fún lálọ́ mú mi, ìbéèrè mi ni pé ẹ mẹ́nu bà pé àwọn obìnrin tí ó bá ní àrùn jẹjẹrẹ ti orí ọyàn, pé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ inú agolo náà lè ṣokùnfà. Ṣùgbọ́n àwọn oúnjẹ inú agolo yìí, mo rò pé ní ayé tá wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ inú agolo ni ó jẹ́ nǹkan tí wọ́n ti máa ń lò láti fi dáná níbi àwọn ìnáwó tí a bá ń lọ, bí irú fried rice nísìnyí, wọ́n pè ní nìkan ní green beans.
Ẹ tá a bá tún bá jẹ tòmẹ́tò náà, inú agolo náà ni.
Àwọn nǹkan yẹn, inú agolo ni wọ́n ń lò fún àwọn nǹkan yìí. Ọgbọ́n wo náà lè dá sáàrin yẹn?
Ẹ ṣeun atọ́kùn. Ó ní ọ̀rọ̀ tí a máa ń sọ fún gbogbo àwọn tá a bá ń tọ́jú. A máa ń sọ fún wọn, ó ní a máa sọ lédè òyìnbó pé natural is best. Tòmátò inú agolo kò lè dàbí tòmátò eléyìí tá a lọ ká lórí Tá a ká tó jẹ́ eléso, tá a fúnra wa lọ̀, tá a dẹ̀ lò.
eléso gangan.
Kò sí bá a ṣe fẹ́ sọ, bọ́n bá fi oyin sínú talágolo, kò lè dàbí. Ìdí dẹ̀ ni wípé ó ní nǹkan tí mo ló máa ń wà nínú àwọn nǹkan alágolo yẹn, a máa ń pè wọ́n ní preservatives. Àwọn preservatives yẹn, òun ni wàhálà tó wà nínú àwọn oúnjẹ tó wà nínú agolo. Ìdí dẹ̀ ni wípé nǹkan téèyàn fi ń ṣe kí nǹkan kó má bàjẹ́, ó ní nǹkan tí wọ́n fi po àwọn nǹkan tí wọ́n ń lò yẹn. Àwọn nǹkan tí wọ́n dẹ̀ lò yẹn, òun ló ń fa ewu sí ara. Bó ṣe ń fa àìsàn jẹjẹrẹ tí ọyàn ló ń fa tìfun, ló ń fa ti egungun, ló ń fa tẹ̀jẹ̀.
Lóúnjẹ inú agolo yìí náà.
Bẹ́ẹ̀ ni. Ìtorí náà, tá a bá tiẹ̀ máa lò ó, a gbọ́dọ̀ dènà ẹ̀, a gbọ́dọ̀ dín kù débi pé bó ti jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ ní lóṣù lẹ máa ṣe agolo ẹ̀ la fẹ́ lò, a gbọ́dọ̀ fi ṣe nǹkan tó jẹ́ pé a wá di oúnjẹ ojoojúmọ́. Torí a mọ àwọn èèyàn wa, pàápàá jùlọ àwọn tó ń gbé àwọn ìlú ńlá bíi Èkó, bíi Àbújá, bíi Port Harcourt, tó jẹ́ pé wọ́n á ti jí láago 4, wọ́n á sá lọ bí iṣẹ́, kí wọ́n tó débi iṣẹ́ gan, aago 8 ti fẹ́ẹ̀ lù, nítorí pé ọkọ̀ pọ̀, Súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀.
fàkẹrẹ ọkọ̀.
Ìtorí náà, tán bá máa kán lọ síbi iṣẹ́, wọ́n á kọ̀ sáré sí agolo. Ẹlòmíì gan tẹ̀ tí ní gbogbo oúnjẹ nínú agolo, agolo rice, agolo ẹ̀wà, agolo gbogbo ẹ̀, á kọ̀ sí, á sáré dá, á lóun sáré gbé gbóná, ó jẹ. Ewu ló máa fà lọ́jọ́ iwájú. Kò sí èyí tó dàbí pé kéèyàn lọ sí ọjà, kó ra rodo, kó ra tòmátì, kó ra ṣọ̀ǹbọ̀, kó lọ̀ ọ́ mọ́ra, kó yí mọ́ ẹja tó jẹ́ pé kì í ṣe ẹja inú ìgò, torí àwọn nǹkan náà Kì í gbogbo àwọn nǹkan inú ìgò yẹn, nǹkan tó ń fi ń ṣe kó má bàjẹ́, òun là ń sọ nípa.
Tọ̀ kì í tún ṣẹja nú ìgò.
Nítorí náà, wọ́n ń tẹja òkú Èkó, Wọ́n ń ta aláràn, wọ́n ń ta oríṣiríṣi.
ẹja oní àìsí lára.
Kéèyàn rọ́jú kó rọra lọ sọ́jà. Ṣèbí akúkú ní àwọn ẹ̀rọ tó máa ń mú nǹkan tutù, tí ò ní jẹ́ kó bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, tí ò ní jẹ́ kó jẹ́ bàjẹ́.
Ẹ lọ ra àwọn, kẹ́ ẹ kó wọn sínú ẹ̀rọ amúnú amú amú amọ́tí tutù, àbí kí náà máa ń pè freezer, Amú nǹkan tutù, kẹ́ ẹ rà á síbẹ̀.
Amú nǹkan tutù, bẹ́ẹ̀ ni.
Níjọ́ tó bá ń sojú bá ń kan yín, ẹ kọ̀ mú lára ẹ̀, kẹ́ ẹ dẹ̀ ṣe, kẹ́ ẹ yí mọ́ra wọn, kẹ́ ẹ dẹ̀ jẹ́. Òun ni ìyìn rere tá a máa ń sọ fún gbogbo àwọn patient wa, so that wọn ò ní lọ kóra wọn sí irú problem, nítorí pé èèyàn tó bá láìsàn jẹjẹrẹ, ó tún jẹ́ àìsàn kan tó máa tó ṣòro tọ́jú. Ó jẹ́ àìsàn tó jẹ́ pé ó tún wọ́n. Téèyàn bá tẹ̀ léèyàn fẹ́ ṣètọ́jú ẹ̀, kò sí oògùn àìsàn jẹjẹrẹ tó yẹ pé àrùn jẹjẹrẹ tó yẹ pé tí ò kò ní ná ẹni yẹn tó ọgọ́rùn-ún bíi mẹ́rin márùn-ún, ọgọ́rùn-ún, thousands of naira, hundreds of thousands, ẹlòmíì millions gan. Irú àrùn jẹjẹrẹ tí ẹ̀jẹ̀, ó ní nǹkan tí àwọn òyìnbó máa ń pè ní bone marrow transplant. Téèyàn bá fẹ́ ṣe bone marrow transplant, ó ṣe ṣe kẹ́nìyẹn lọ sí àwọn orílẹ̀-èdè mìíràn bíi India, ó Tún lè má jẹ́ ní ọ̀dọ̀ wa.
tí ó tún kí n ṣe orílẹ̀-èdè wa ń bí.
Mo ṣẹ̀ gbọ́ pé wọ́n ní àwọn ibì kan tí wọ́n ti lè ṣe lẹ́kọ̀ọ́ báyìí, àmọ́ téèyàn bá lọ bẹ̀, owó náà là ń ná. Èló ni wọ́n fi ń ra tòmátò? Èló ni ṣọ̀m̀bọ̀? Èló ni atarodo?
Olúwa fi wá lọ dá wàhálà sí rẹ̀ lọ́rùn.
Òun ló fi jẹ́ pé àwọn bàbá bàbá wa ayé jọ́hun, wọn kì í sábà ní àìsàn jẹjẹrẹ, nítorí pé gbogbo nǹkan tí wọ́n ń jẹ, inú oko náà ti lọ ń mu.
Wọ́n ti máa ká, bẹ́ẹ̀ ni.
Kò sí pé wọ́n á lọ sóko lọ ra nǹkan tó wà nínú ìgò. Àwọn fúnra wọn lá ka, àwọn fúnra wọn ló máa lọ, àwọn fúnra wọn lá bọ̀, àwọn lá sè, wọ́n á dẹ̀ jẹ.
Ẹ wá jẹ́ ká tún rò ó ní apá bí, nítorí ẹ sọ lẹ́ẹ̀kan wípé natural is the best, pé nǹkan tó jẹ́ wípé bóyá àwọn nǹkan tó ń gbìn tó jẹ́ pé bá a ṣe ka náà ni àbí bá a ṣe rà á náà ni a ṣe ń sè tá a ṣe ń jẹ. Ṣé àwa tún ní ká ẹ wò ní apá ti àwọn tó jẹ́ wípé ọ̀rọ̀ kẹ́míkà yìí náà ni wọ́n tún fi ń gbin nǹkan tí àwọn náà tún ń tà, ká tún wò ní apá bẹ́ẹ̀ pé bóyá ìyún náà tún máa tún ní ìpalára fún èèyàn tó bá tún jẹ irú nǹkan báyẹn?
Àgàgà bíi Watermelon tí wọ́n rò pé kó tètè
Kó lè tètè wù.
Torí ẹ máa réwédú míì, kòkòrò ẹyọ kan báyìí ò ní jẹ ewé ẹ̀, tó jẹ́ pé yóò dúdú ni, tó jẹ́ pé ẹ máa wò wípé àà, ṣé ilẹ̀ wa náà ni wọ́n ti ṣe lé àìfọ́ míì?
Ewédú leléyìí.
Torí ọ̀pọ̀lọpọ̀ bòmíì ni ẹ máa ti rí tán máa pẹ́ ẹ̀yin fúnra yín máa wò pé kòkòrò ti jẹ díẹ̀ ń bi eléyìí, ṣùgbọ́n àwọn eléyìí tó jẹ́ pé kẹ́míkà náà fi gbin ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, ewé kòkòrò ò ní jẹ́, nǹkan kan ò ní ṣe.
Ó nímọ̀ràn tèmi máa ń gba àwọn tá máa ń rí ní hospital wa. Mo máa ń sọ fún wọn wípé tẹ́ ẹ bá fẹ́ ra ẹ̀fọ́, kò lè burú títí títí tí kí ẹ̀fọ́ kó dán débi pé kòkòrò gan ò mọbi tí wọ́n gbìn sí. Èmi ò tí ń bá wo ẹ̀fọ́, mo máa ń wo gbogbo ara ẹ̀. Tèmi àti ìyàwó mi gan bá lọ sọ́jà, tá bá fẹ́ mú ẹ̀fọ́, màá ní kó jẹ́ ń wò ó. Eléyìí tí kòkòrò bá jẹ, à kì í rà á. Ìdí dẹ̀ ni pé ṣe rí àwọn kẹ́míkà tí wọ́n tún fi ń gbin àwọn ẹ̀fọ́ yìí, ó ní ewu táwọn náà ń fà. Ó kàn jẹ́ pé ó tún wá pé oríṣi méjì. Àwọn kẹ́míkà kan wà tó jẹ́ pé tán bá ti gé àwọn ẹ̀fọ́ yẹn tán ni wọ́n á kì í bọnú kẹ́míkà yẹn kí ẹ̀fọ́ yẹn lè dàbẹ́ pé ó tóbi sí i, bí pé ó ń dán sí i. Irú àwọn kẹ́míkà báyẹn, àwọn yẹn ló léwu jù. Ó láwọn kẹ́míkà tó yẹ pé tán ìgbà tí wọ́n sì ń gbin àwọn ẹ̀fọ́ yẹn ni wọ́n kàn fi wọ́n àwọn ẹ̀fọ́ yẹn kí àwọn kòkòrò má bàa lọ bà wọ́n jẹ́.
Wọ́n ti fi sí.
Àwọn kẹ́míkà yẹn, ìgbà tẹ́fọ́ bá máa fi tó ìgbà tí wọ́n á gé, àwọn kẹ́míkà yẹn ò ní wọn ò lè gbérí mọ́.
Á ti lọ lára
Gbogbo agbára wọn á ti lọ. Àwọn irú ẹ̀fọ́ báyẹn kò yẹn ò ní wàhálà. Bọ́ ẹ pa bá délé, a kàn ra kí ẹ̀fọ́ yẹn wọ, a máa fọ̀ dáadáa, a máa fomi ṣàn. Èyí tó bá kù nínú kẹ́míkà báyẹn, àwọn yẹn á kúrò.
Á kúrò.
Àmọ́ eléyìí tó yẹ pé wọ́n ti gé ẹ̀fọ́ tán kán tó ki ẹ̀fọ́ bọnú kẹ́míkà, wọn ò dẹ̀ ṣòro dámọ̀, nítorí pé irú àwọn ẹ̀fọ́ báyẹn, ẹ rí i pé wọ́n dán ju nǹkan tá a mọ̀ lọ. Wọ́n dán ju. Àwọn òyìnbó máa ń sọ kinní kan pé it's not all that glitters that is gold.
Gold, bẹ́ẹ̀ ni, gbogbo tó ń dán kọ́ ni wúrà.
Nǹkan tó bá ti ń dán, tó ń dán burúkú burúkú, èmi gan mọ̀ pé eléyìí wàhálà ló ń dán lójú èèyàn yìí.
Ó ní bá
Irú nǹkan báyẹn, màá gbà àwọn èèyàn wa nímọ̀ràn, kì í ṣe irú ẹ̀fọ́ yẹn ni kí wọ́n máa jẹ, nítorí ọ̀rọ̀ kẹ́míkà tá à ń sá fún nínú àwọn nǹkan tó wà nínú ìgò, nínú agolo, kó má jẹ́ pé a tún wá lọ rà á ní dandan.
agolo, kó má jẹ́ pé Tọ́ ẹ ti sọ síwájú lẹ́ẹ̀kan àwọn nǹkan tí ó máa ń ṣokùnfà títí àrùn jẹjẹrẹ ti ọmú. Ìtẹ̀dẹ̀ sọ́ọ̀ṣì kejì ẹ̀ ní àrùn jẹjẹrẹ ti fùkù. Mo wá fẹ́ kẹ́ ẹ bá wa kó pọ̀ pé àrùn jẹjẹrẹ fùkù, ìtótẹ̀lé náà tó jẹ́ títí prostate cancer tó jẹ́ ti àwọn ọkùnrin, ìtótẹ̀lé náà ní ti ẹnu ilé ọmọ. Gbogbo márààrún ẹ ti sọ ẹyọ kan nù, mẹ́rin tó kù, mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ pé nǹkan tó máa ń fà á.
Ẹ màá kó wọn papọ̀. Ìdí tí màá fi kó wọn papọ̀ ni pé àwọn nǹkan tó ń fa oríṣiríṣi àrùn jẹjẹrẹ yìí, wọ́n fẹ́ fara pẹ́ra díẹ̀.
Farapẹ́ra.
Àwọn nǹkan tó lè fà kéèyàn ní àrùn jẹjẹrẹ, mo ti sọ̀rọ̀ nípa kéèyàn máa mu sìgá. Àná èyí tó tún wà ń bẹ̀ ni ọtí mímu, pàápàá jùlọ àrùn jẹjẹrẹ ti ẹ̀dọ̀ tá a máa ń pè ní liver cancer, àrùn jẹjẹrẹ ti ìfun táwọn òyìnbó ń pè ní colon cancer, ọtí mímu ó ń fà á. Yàtọ̀ sírú àwọn nǹkan báyẹn, tá a bá ní ká tún mẹ́nu bà àrùn jẹjẹrẹ ti ẹnu ilé ọmọ, kóbìnrin máa bímọ tó pọ̀ jù, ìyẹn ó wà lára nǹkan tí wọ́n ti rí pé ó lè fà á. Obìnrin tó bá ní ọkùnrin tó ní ìbálòpọ̀ tí wọ́n ti pọ̀, wọ́n tiẹ̀ máa ń, òyìnbó sọ pé tí àwọn ọkùnrin ìbálòpọ̀ obìnrin tó bá ti ń ju 4 sí 5 lọ ní láàárín ọdún kan, Á jẹ́ pé ẹni yẹn ó ti ń fi ọwọ́ ń kọ̀wé sí àrùn jẹjẹrẹ ẹnu ilé ọmọ nìyẹn. Obìnrin tí ó bá ní àìsàn ibi inú ilé ọmọ tá a máa ń pè ní sexually transmitted infection, tí ò bá tètè lọ ṣètọ́jú ẹ̀, pàápàá jùlọ tó jẹ́ pé bóyá ó ṣètọ́jú ẹ̀ tí ò tún ṣètọ́jú ẹ̀ tó pé, àwọn tó máa ń ní, ó ní àìsàn kan, kòkòrò kan tá a máa ń pè ní HPV, human papilloma virus. Àwọn tó bá ní HPV, oríṣiríṣi àìrùn jẹjẹrẹ ló lè fà: titẹnu ilé ọmọ, tinú ilé ọmọ, ti ojú ara tá a máa ń pè ní cancer of the vulva, ti ọ̀nà ibi ilé ọmọ tá a máa ń pè ní vagina, cancer of the vagina, gbogbo àwọn irú nǹkan báyìí, cancer of the testicle, testicular cancer. Even a máa tún bu cancer of the prostate náà mọ́ ńgbà míì. Àwọn míì ti rí gbogbo kòkòrò onírú àwọn tó ní cancer yẹn. Yàtọ̀ sí yẹn, wọ́n tún ṣe àkíyèsí pé ó tún nírú àwọn cancer kan tó jẹ́ pé obìnrin tí ò bá bímọ rárá ó lè ní. Ìyẹn a máa ń pè ní endometrial cancer. Irú àwọn obìnrin tó wà ní irú àwọn ilé ìjọsìn Catholic, àwọn tó máa ń pè ní Reverend sister, ó wọ́pọ̀ láàrin wọn gan, endometrial cancer, nítorí pé wọn ò bímọ.
Àwọn sister.
Èèyàn tí ò bá dẹ̀ ti bímọ, ó lè ní endometrial cancer, àrùn jẹjẹrẹ inú ilé ọmọ òun náà tún ń pè yẹn.
Ẹ sọ síwájú tẹ́lẹ̀ pé ẹni tó bá bímọ jù nísìnyí, ó ti dé pé ẹni tí ò tún rárá.
Ìyẹn á ẹni tó bá bímọ jù Ẹni tó bá bímọ jù, àrùn jẹjẹrẹ ẹnu ilé ọmọ nìyẹn. Ẹni tí ò bá bímọ rárá, àrùn jẹjẹrẹ inú ilé ọmọ tá a máa ń pè ní cancer of the endometrium. Then tá a bá tún wá mú wá síwájú díẹ̀, a tún máa ń pè àrùn jẹjẹrẹ ti ilé ẹyin tá a máa ń pè ní ovarian cancer. Ìyẹn náà tún wọ́pọ̀, kò wọ́pọ̀ tó àwọn èyí tí mo ti kọ́kọ́ sọ. Àwọn tó máa ń nírú ovarian cancer yẹn, ó tún wá jẹ́ àwọn obìnrin tó jẹ́ pé àwọn obìnrin tí ó láwọn oògùn kan táwọn obìnrin kan máa ń lò láti lè tètè lóyún. Ó láwọn oògùn yẹn, wọ́n póríṣiríṣi. Èyí tí mo mọ̀ pé àwọn tó ń gbọ́ wa táwọn wá, wọ́n máa mọ̀ nílé, tá máa ń pè ní Clomid. Ẹlòmíì á kọ̀ ti lọ sórí ibi tí wọ́n ti ń ta oògùn, á lóun fẹ́ ra Clomid, á dẹ̀ lò nílòkulò. Àwọn tó bá ń lò lálò lílò jù, wọ́n lè lọ ní àrùn jẹjẹrẹ ilé ẹyin. Ẹ jẹ́ kí n tún wá sí eléyìí tá a máa ń pè ní skin cancer, nítorí ìyẹn ó tiẹ̀ máa jẹ mọ́ gbogbo àwọn ọ̀dọ́ wa, àwọn tó ń bóra, àwọn tó jẹ́ pé oríṣiríṣi àwọn, ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ báyìí, wọ́n máa ń po àwọn cream.
Ẹ wọ́n máa ní organic.
Wọ́n á lọ bẹ́yàn, á lóun mọ cream pò, láì mọ̀ pé ọ̀dà ni wọ́n ń pò fún wọn. Ṣé bọ́n ṣe ń kun lé ni wọ́n ṣe ń kun ara báyìí?
Kọ́lọ́ ṣàánú.
Skin cancer ó ti wá ń wọ́pọ̀ sí báyìí. Ìfà ó tiẹ̀ ti dé ibi tó yẹ pé àwọn òyìnbó wọ́n tún ti ń tú àwọn ìwé kan kọ pé ó dàbẹ́ ni pé àrùn jẹjẹrẹ ti àwọ̀, ti skin, ó ti fẹ́ máa, ó ti ń overtake àwọn yòókù báyìí. Ìwé míì báyìí máa gbọ́ pé skin cancer gan ló fẹ́ common jù báyìí. Àwọn tó dẹ̀ ń bóra jù.
Lọ́ ní irú ẹ̀.
Ọlọ́run dá mi ní dúdú, mo fẹ́ pupa. Ọlọ́run dá mi ní brown, mo fẹ́ di white.
Funfun.
Ó níbi tó ń fa wàhálà sí. Like I always said, natural is best. Tí n bá máa lo cream eléyìí tí ò ní nǹkan kan nínú, Tákọ̀ máa wọ̀ dán, òun ni ká lò.
Akọ̀ máa má wọ̀ dán.
Ọlọ́run tó dá wa, ó ti mọ̀ pé irú àwọ̀ tóun fẹ́ fún wa rèé. Kò dẹ̀ sí àwọ̀ tí ò láǹfààní. Èèyàn tó bá dúdú, oòrùn ò lè fa wàhálà fẹ́ nìyẹn. Èèyàn tó bá funfun, àwọn nǹkan tó ní ewu tó wà nínú oòrùn á máa tètè dán kan inú ẹ̀yà ara ẹni yẹn. Ká tó wí ká tó sọ, ẹni yẹn á ní àrùn jẹjẹrẹ.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré ti eléyìí bọ̀, torí lẹ́yìn táwọn kan bá sọ ọ̀rọ̀ organic tán, ó tún ní ìkan tán máa ń pè ní supplement. Mo fẹ́ kí ẹ tún bá wa tanná sí yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni ó tún ń lò yẹn náà ní ìsìn, pé ṣé ìyẹn náà ní ewu àbí?
Nǹkan tí màá kọ̀ sọ nípa àwọn nǹkan tí àwọn òyìnbó ń pè ní supplement ni pé kò sí supplement tí ò lórúkọ. Ẹni supplement tíyàn bá wò, wọ́n á kọ ingredient or composition. Nǹkan tí wọ́n bá ti kọ sí composition yẹn, tẹ́ ẹ̀ bá ti mọ nǹkan tó ń ṣe, ẹ má lò ó. Nǹkan tí màá kọ̀ sọ nìyẹn. Torí àwọn supplement táwa mọ̀, ẹ rí wọ́n á kọ calcium, wọ́n á kọ magnesium, wọ́n á kọ manganese, wọ́n á kọ iron, wọ́n á kọ oríṣiríṣi àwọn nǹkan kan tó yẹ pé ó máa ń ní àǹfààní fún ẹ̀yà ara. Ìgbà tán bá dẹ̀ tí wọ́n á ń kọ òyìnbó tó jẹ́ pé àwọn tó kọ gan kò wọn ò mọ nǹkan tó wọn ò mọ nǹkan tó jẹ́.
Tí ò ní yé wa mọ́. Yé wọn.
Á dàbí pé wọ́n ń fèdè fọ̀. Irú àwọn supplement báyẹn, mo máa gbà wá níyànjú pé ẹ má lò ó, torí ìgbà tó bá délẹ̀ tán, àwọn tó ta supplement fún yín wọn ò ní sí ńbẹ̀.
Wọn ò ní sí ńbẹ̀ mọ́.
Tẹ bá dẹ̀ lọ bá wọn pé nǹkan tẹ ta ló fà á, wọ́n á ní báwo lẹ ṣe mọ̀? Kí dẹ̀ nìdí? Wọn ò tí ì ṣe, àwọn òyìnbó máa ń pè nǹkan ní research.
Ìwádìí.
Ọ̀pọ̀lọpọ̀ ìwádìí ló yẹ kéèyàn ti ṣe kéèyàn tó gbé oògùn síta. Irú àwọn ìwádìí yẹn dẹ̀ rèé, gbogbo àwọn tó ń po nǹkan káàkiri wọn ò ń ṣe. Wọ́n kàn máa ṣe pé bá ẹnìkan ṣe kọ́ mi rèé, àwọn náà á bẹ̀rẹ̀ sí í ṣe tiwọn láti lè rí owó.
Owó.
Ọ̀nà ọ̀fun, ọ̀nà ọ̀run.
Kọ́lọ́un ṣàánú wa. Ẹ jẹ́ kí mo wá fẹ́ jẹ́ kí ẹ bá wa gba àwọn ènìyàn ní ìmọ̀ràn wípé àwọn tó jẹ́ wípé bóyá ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń rí, tó jẹ́ pé ẹlòmíì ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe ní àgọ́ ara gan, tó ṣàmọ̀ pé nǹkan ṣà ń ṣe mí, ara mi ò pé. Mo fẹ́ kí ẹ bá wa gbà wọ́n níyànjú nǹkan tí ó yẹ kán ṣe àti ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n gbé.
Ìyànjú tí mo máa gba àwọn tó ń wò wá ni pé lákọ̀ọ́kọ́, tí wọ́n bá ṣàkíyèsí pé àyàtọ̀ kan ti ń hàn ní ara wọn, ẹlòmíì tó bá jẹ́ pé ara ẹ̀ pupa, tó rí àwọn ibì kan tó ń dúdú ní ara ẹ̀, dídúdú yẹn, ẹlòmíì á ní bóyá cream tí mò ń lò ní ò ṣiṣẹ́ tó. Ó lè má jẹ́ cream, ó lè jẹ́ cancer. Ẹlòmíì á kọ̀ ní egbò kékeré kan ní ibi ọwọ́ tàbí ibi ẹsẹ̀ tàbí ẹ̀yìn ọrùn. Nǹkan tó jẹ́ egbò yẹn, ó lè jẹ́ egbò lóòótọ́, ó dẹ̀ lè jẹ́ cancer. Ẹlòmíì, kíní kan á kọ̀ ta kókó síbi kọ̀ọ̀kan ní ibi ẹ̀yà kan lára ẹ̀. Ẹlòmíì lè wò ó pé bóyá nǹkan tó bóyá ara bóyá kòkòrò kan ló ta òun bẹ̀. Ó lè jẹ́ kòkòrò, àmọ́ ó dẹ̀ sì lè jẹ́ ìbẹ̀rẹ̀ àrùn jẹjẹrẹ. Tí obìnrin bá ń rí i pé nǹkan oṣù ẹ̀ kò ṣe déédéé mọ́, bóyá ọjọ́ 3 ló fi ń rí, ó wá dẹni tó ń rí fún ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ó lè jẹ́ pé ó lóyún ni tóyún bàjẹ́, àmọ́ ó lè jẹ́ náà wípé àrùn jẹjẹrẹ òun ló ní. Ẹlòmíì gan ó lè lóyún, kí wọ́n ti lọ ṣàyẹ̀wò, kó ti lọ ṣàyẹ̀wò ìtọ̀ kan, lóyún ló wà ńbẹ̀. Ó ní irú àwọn àrùn jẹjẹrẹ tó jẹ́ pé ó máa ń fi ojú ń jọ pé èèyàn lóyún. A máa ń pè wọ́n ní GTD. Irú àwọn àrùn yẹn, béèyàn ṣe lè mọ̀ ni pé èèyàn á lọ ṣe àyẹ̀wò àwòrán ikùn tá a máa ń pè ní ultrasound. Téèyàn bá lóyún, èèyàn á rí ọmọ ní ultrasound. Tó bá dẹ̀ jẹ́ àrùn jẹjẹrẹ tó fẹ́ fojú jọ oyún ni, èèyàn ò ní rí ọmọ ńbẹ̀, èèyàn á kọ̀ rí pé èkejì ọmọ nìkan ló kún bẹ̀, tá a máa ń pè ní placenta. Irú àwọn nǹkan kan báyẹn, ẹni tí inú ẹ̀ bá ń wú tàbó fọwọ́ tẹ ikùn ẹ̀, kíní kan le bí òkúta nísàlẹ̀ ikùn, gbogbo àwọn nǹkan kan báyẹn, kíyàn má fi ara, kíyàn má jáfara, kó tètè sáré, kó tètè sá lọ sí ilé ìwòsàn, kó lọ rí àwọn dókítà kí wọ́n lè ṣe àyẹ̀wò tó pé. Nítorí wípé tó bá tètè lọ, tó bá tiẹ̀ jẹ́ àrùn jẹjẹrẹ, ìtọ́jú ẹ̀ máa ń yá, ó dẹ̀ máa ń pé, kò dẹ̀ kí ń náyàn lówó jù.
Ní tó túmọ̀ sí pé téèyàn bá ti ń ṣàkíyèsí pé nǹkan ń ṣèyàn lára, téèyàn bá tètè lọ, kó tiẹ̀ jẹ́ àrùn jẹjẹrẹ gan, tó bá jẹ́ pé tí wọ́n tètè mọ̀, ó ṣe é, ó gbóògùn.
Ìtọ́jú ẹ̀ máa ń pé, ìtọ́jú ẹ̀ dẹ̀ máa ń yá. Ìdí dẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àrùn jẹjẹrẹ yẹn, iṣẹ́ abẹ la máa fi ń yọ. Tí èèyàn bá ní àrùn jẹjẹrẹ tẹnu ilé ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀, a máa ń yọlé ọmọ ni. Tá bá dẹ̀ ti yọlé ọmọ,
Tó bá wá jẹ́ ẹni tí ò tí ì bímọ rí ńkọ́?
Èèyàn gbọ́dọ̀ wà láyé láti tọ́jú ọmọ tó fẹ́ bí.
Tọ́ kọ́ lọ ṣàánú.
Ṣé kò sí oògùn tí wọ́n lè lò tó yẹ pé a tiẹ̀ lè lọ jìnnàjìnnà, tó yẹ pé bẹ́ẹ̀ ni ẹ tiẹ̀ tètè mọ̀ wípé nǹkan tó ń ṣe òun lélẹ̀, tó sì lọ sí ilé ìwòsàn?
Ní pápákọ̀, torí àkókò tí kò wá ní pápá
Tí èèyàn bá ní àrùn jẹjẹrẹ, Ó tún ní àwọn oògùn náà tí a máa ń kọ táwọn èèyàn lè lò. Èyí tó ṣe pàtàkì jù ni pé kí wọ́n tètè wá, kó tètè dá àìsàn yẹn mọ̀.
Kán ṣáà lọ sílé ìwòsàn.
Wọ́n tètè lọ ilé ìwòsàn Torí èyíkéyìí tó bá jẹ́, tó bá tiẹ̀ jẹ́ pé oògùn ni tó máa fún ẹni yẹn, tó bá tètè wá tí àìsàn yẹn ò tí ì gbérí jù, oògùn yẹn á ṣiṣẹ́.
kán lè ṣàyẹ̀wò. Tọ́ ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ tí dókítà wa ti sọ kalẹ̀ yìí. Pábánbárì tó tiẹ̀ tá bá ní tẹ́mi bá ní kí n sọ ní gbogbo ohun tí wọ́n ti sọ kalẹ̀ ní wípé níwọ̀nba ìgbà tí a bá ti kẹ́fín nǹkan kan ní àgọ́ ara wa tá a sì mọ̀ pé kì í ṣe bí ó ṣe mọ́ rí tẹ́lẹ̀ nìyẹn, ẹ má jẹ́ ajá fira o, ká tètè sáré tètè ká mórí lọ́nà ilé ìwòsàn, nítorí èmi àti yín gbogbo wa náà kọ́ la kọ́ṣẹ́ dókítà. Kó yẹ àwọn tó jẹ́ pé wọ́n kọ́ṣẹ́ mọ̀ṣẹ́ kí wọ́n lè ṣe àyẹ̀wò fínífíní fún wa, kán lè mọ̀ pé bóyá nǹkan báyìí ló ń ṣe ẹnì, ká má wò wípé à bóyá ńgbà tó ṣe táyé ní ọjọ́ kìíní àná kan báyìí ló lò, káwa náà wá sọ pé a fẹ́ lọ lò ó, torí ẹ̀ orí tí táyé gbé wáyé kọ́ ni Kẹ́hìndé gbé wáyé. Wọ́n sì láwọn àìsàn míì wà tó jẹ́ pé wọ́n máa ń fi ara pé ara, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Kó wá nídàá ká máa fi oògùn inú rúnrun ká fi máa wo ẹ̀fọ́rí. Nítorí náà gbogbo ìyànjú tí dókítà wa ti gbà wá ní ká rí dájú wípé a tẹ̀lé. Tẹ́ ẹ bá ti kẹ́fí pé nǹkan ṣe yín lágọ̀ọ́ ara, ẹ má wulẹ̀ rò ó ní ẹ̀ẹ̀mejì. Nǹkan tí kẹ́ ẹ ṣe náà ni pé kẹ́ ẹ mú orí lé ọ̀dọ̀ àwọn dókítà. Wọn sọ pé kẹ́ ẹ mórí lé ọ̀dọ̀ àwọn alágbo, ọ̀dọ̀ àwọn dókítà ní kẹ́ ẹ mórí lé kán lè ṣe àyẹ̀wò fínífíní fún yín. Ẹ àdúrà mi náà wá ní wípé àìsàn kò gbóògùn, àtèmi àti yín àní kò lágbára Elédùà. Ẹ gbọ́ àlejò wa, dúpẹ́ pé a pè yín tí ẹ jẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo àwọn nǹkan tí ẹ fi ń ṣe iṣẹ́ ṣe kò ní kojú ìjà sí yín, ẹ sì ní ṣiṣẹ́ ṣe lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yín náà sì ní dàrú. Ẹ gbọ́ ẹ̀yin tèmi, òwò ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ fún báyìí wọ́n ní pé kò jẹ́, wọ́n sì ní ṣókí báyìí ní ọbẹ̀ oge, kò kí ń dùn kó pọ̀, kò sì kí ń pọ̀ kó dùn. Nítorí náà ni a fi ní rí mọ́ jù báyìí lọ ní orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire lónìí, títí di ọ̀la tí a tún mọ̀ pàdé. Èmi náà ṣe ní tiyín ní tòótọ́, Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn tí gbogbo yín mọ̀ sí Àdọ́ra. Ẹ máa yáṣẹ́. Olúgbénga dágbére fáwọn aráalé.
Tó títí di ọ̀la tí a ó tún máa wá sí ojú ìwòran yín, mò ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀. Orúkọ tèmi kò wáyé padà, Olúwagbémiga ọmọ Sàláù ni mò ń jẹ́. Ó dìgbà.
Àtẹ̀mí àti Olúgbénga tí àlejò wa là ń fi àsìkò yìí dágbére fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Ilé ìtún
Báwo la máa rí pé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù.